الثالثة.
Ẹlẹ́ẹ̀kẹta lórí ọ̀rọ̀ ntọ́rọ̀ májá.
اقتناء الكلب.
Ìtìnáwùl kálíbì, sísin ajá. Àti kó nbí àkọ́kọ́ pé ẹ̀gbin ni àbí ẹsẹ̀ ẹ̀gbin, àti rí yìí. Ẹlẹ́ẹ̀kejì, àti rí wípé ká fọ ibi tó bá tẹnu bọ̀. Àwọn máàlìkì tí wọ́n sọ pé ajé ẹsẹ̀ ẹ̀gbin, àwọn náà ní àfọ̀ lẹ́ẹ̀méje. Bá a bá sì fọ lẹ́ẹ̀méje, wọ́n ní ọ̀sá burú mbẹ́, àwọn kan fẹ́ ká ṣe é bẹ́ẹ̀ ni. Ó ti yé báwọn.
Gbọ́yé.
Àwọn wàá mú lọ́wọ́ wípé bàtà bá tẹnu bọ̀ nǹkan, ẹ̀fọ́ kọ́nà bọ́jẹ̀ mẹ́ta ẹ̀fọ́.
Ẹ̀fọ́.
Bóyá jẹ́ méje lọ́ba lè fọ́ ni ọ̀fọ́.
Ẹ̀fọ́.
Onídìí ẹ̀pẹ̀, onídìí wàhálà.
الثالثة.
Ẹlẹ́ẹ̀kẹta.
اقتناء الكلب.
Sísin ajá.
اتفق الفقهاء على أنه لا يجوز اقتناء الكلب.
Ẹ̀hẹ́, yọ̀dà fún ọ. Ittafaqal fuqaha, àwọn àfa onífíkíw, wọ́n fi ẹnu kò
على أنه لا يجوز اقتناء الكلب.
lérí wípé Kò tọ́ kí la yajuzu iqtina'ul kalbi.
اقتناء الكلب. Kalbi.
Kò tọ́ ká sin ajá. Wọ́n làwọn ọ̀fẹ́, kò tọ́ ká sin ajá.
إلا للصيد.
Àyàfi kó jẹ́ pé gáràdí tá a fi ń sìn òun ni hájà wípé a fẹ́ máa fi ajá òun dẹ̀gbẹ́.
والحراسة.
Àbá a fẹ́ máa fi ṣọ́ ilé, security, kó máa jẹ́ security.
والزرع.
Àbá a fẹ́ máa fi ṣọ́ oko, oko tá a fẹ́ káwọn àwọn màlúù ó débẹ̀, kábàjá bíi mẹ́rin síbẹ̀ ká máa fi ṣọ́.
وغير ذلك.
Wàlmáṣíà.
والماشية.
Àbá ń da màlúù, à ń da àgùntàn, àwọn nǹkan máa fajá tẹ̀lé àwọn àgùntàn torí àwọn ẹranko tí wọ́n fẹ́ kó wọn ó ṣe wọ́n sùdá, àbẹ́yàn tí ó kó wọn ó jí kan gbé nu wa. Ẹ̀fí ajá ṣe security. Ajá ni àwálù security, òun ni àwálù kí ni wọ́n pè é?
Security.
Security láyé, òun náà ni.
وغير ذلك من وجوه الانتفاع التي لم ينهى الشرع عنها.
Àbẹ́yìí tó bá yàtọ̀ fẹ́yìn òun láwọn ojú ọ̀nà tó já sí wípé làmúyẹ́ ọ̀hún bá ń bá ń.
اتفق الفقهاء على أنه لا يجوز اقتناء الكلب
Kọ̀tọ́ ká sin àwọn àfa, gbogbo àwọn àfa ni wọ́n yẹ.
إلا للصيد.
Àbí ká máa fi dẹdẹ.
والحراسة. والماشية. والزرع.
Mẹ́rẹ̀ẹ̀rin yìí tó bá yẹ pé nítorí ẹ̀ làbá fi ń sin ajá, gbogbo àwọn àfa mẹ́rẹ̀, àwọn àfa wọ́n fẹnu kò wípé a gbọ́dọ̀ sin ajá àfi kó jẹ́ pé níta nítorí ẹ̀ sìn ni pé a fẹ́ máa fi dẹ̀gbẹ́, a fẹ́ máa fi tẹ̀lé àwọn màlúù nǹkankan wa, a fẹ́ máa fi ṣọ́ oko wa, àbá fẹ́ máa fi ṣọ́ ilé wa. Wọ́n tó bá yẹ pé ìhun làbá nítorí ẹ̀ sin ajá, wọ́n ní kò sábúrú mbẹ́.
وغير ذلك من وجوه.
Wọ́n ní kò ṣe kí ni?
Kò sáburú ń bẹ́ẹ̀.
Kò sáburú ńbẹ̀.
من وجوه الانتفاع.
Ọ̀pọ̀ àwọn tí máa wá sin ajá, kí ni wọ́n ń torí ẹ̀ sìn?
Ọkọ̀ sínú
Bí wọn bá torí ẹ̀, wọ́n kó sínú mẹ́rẹ̀ẹ̀rin yìí. Bí wọn bá torí pé kó máa ṣọ́ ilé àwọn sìn, wọ́n torí kó máa ṣọ́ oko sìn, wọ́n torí kí wọ́n máa, èyàn lè fi ajá ṣe security rẹ̀ tí bá lọ bí tí bá lọ. Bá a ṣe máa báwọn àwọn ajé ìbò.
Bẹ́ẹ̀ni.
Ó ti báwọn èyí tó security máa tẹ̀lé káàkiri bí tó bá lọ.
Àwọn police dog ńkọ́?
Police dog ó lè máa fi ṣe security, kò sábúrú mbẹ. Èyàn sì lè rajá sílé, àáfàá lè lájá lé, àáfàá kan bẹ́ẹ̀ lẹ̀ yìí tó lájá.
Bẹ́ẹ̀ni, àfa alájà mẹ́lù yìí.
Nínú àwọn àáfàá wa ní àyè.
Ó ní ajá tó bá jòkó, tó bá ń drive lọ́wọ́ àìdé, wọn gbé ajá sẹ́gbẹ̀ẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Òun náà wọ́n á gbó gbó gbó.
Kò sábúrú mbẹ, kò ta ko òfin tọlọ́hun, èyàn lè ní bẹ́ẹ̀.
Tọ́ abáfà rẹ̀ rí o.
Ajá tí ó bá sì wá ṣọ́ ilé, níbo ni ó gbé? Ilé ẹni tí ó ní ajá.
Naam, wa ajaza al-imam Malik.
Ẹ wá wo nǹkan o, ṣé ẹ máa pé ìtafakọ̀lì fuqaha ni wọ́n pè? Gbogbo wọn fẹnu sí wípé a lè sin ajá, àmọ́ tí ó jẹ́ àsìn ni pé kó jẹ́ pé àfi ń dẹdẹ, àfi ń segbá, àfi ń dẹ̀gbẹ́, àfi ń sọ́lé nìkan. Tí ó bá sì yún pé kí ọkàn wò pé ajá yìí fáyìn mo fẹ́ máa sìn, tí ò ní èrò kan tí fi ń sìn, pé ọkàn wù mí ní fi ń sìn. Àwọn àfáà ní èyí òun ni ànábì ní òun ọ, ànábì ló wọn ọ̀fẹ́. Imam Maliki wá dé, ó gbé tán, òun wá ní Imam Maliki wá ní òun ọlọ́dọ̀ tó òun sọ ọ́ dẹ̀ tọ́.
Ajaza al-imam Malik. Ajaza iktinaa ayyi kalbin.
Imam Maliki ní gbogbo ajá yòówù tó bá wù ọ́, kò bá àjájá èbó, kò bá àjájá yíbó, kò bá àjájá fúlàní, kò bá àjájá èyí tó bá wù ọ́ nú ajá, kọ́ ọ rà á, kọ́ ọ máa sìn. Kò bá jẹ́ pé ó wù ọ́ ni, kì í jẹ́ pé wọ́n fẹ́ fi dẹ̀gbẹ́, ọkàn wù ọ́ ni. Imam Maliki ní kọ́ ra ó sìn, kò sábúrú mẹ́.
Illa al-aqur.
Ajá dìgbòlugi nìkan náà ló wọn fara máa kí ẹ sìn.
Tí ó mọ bọ̀ àwọn èèyàn jẹ́.
Tí wọ́n máa bu àwọn èèyàn jẹ. Imam Maliki ní èyí tó wọn fẹ́ nu.
Section eléyìí ti tán báyìí.
Sẹ́tì àwọn tán àbí?
Section eléyìí, èwo ni ká Ẹ̀wọ̀n kò tí ì débẹ̀ ká ibi eléyìí tẹ̀ yanjú yìí.
Okùn bẹ́ẹ̀ wù.
Ibi kìnnáhùn yìí, èwo ni ká mú?
Ọlọ́run jọ da fún ọ. Ìtìnáwù yẹn, ká sin ajá, òun láwàá mú.
Ajá.
Torí Málìkì ní alẹ́ sin ajá, àwọn yòókù náà sì ní alẹ́ sin tá a bá fẹ́ máa fi sọ́lé, fi ṣe gbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí sì ń sin ajá, wọn yéé sìn lásán. Ọ̀pọ̀lọpọ̀ fi dẹ̀gbẹ́ ni, kọ́dà wọn fún lóko, kọ́dà lè fún ajá lóko bàárè.
Bàárè.
Ẹfun bàárè, ẹfun kìíní, ẹfun lọ́gì, ẹfun gbogbo ẹ̀, gbogbo tó bá wọ ni fún. Ọkàn gbọ́dọ̀ fún lóko èèyàn dé.
Ọ gbọ́dọ̀ fún lóko Ẹ̀hẹ́n.
èèyàn.
Àríyàn ló ẹ àwọn ẹran àwọn ewúrẹ́ nù, àríyàn ló wúrà, àmọ́ ajá náà láwọn àwọn okọ̀ kan tí wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì bẹ́ẹ̀ tí ẹlòmíì ajá ni.
Wọ́n tó bá ní ajá tó ń sin ajá tó ń fi ń dẹ̀gbẹ́, bájá rẹ bá fi ara kàn ọ́, tó bá fi ara kàn ọ́ lásọ, ọwọ́run dáadáa púpọ̀.
Fi kírun.
Fi kírun tí ọ̀sá burú mẹ́.
Arọ́bìá.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Bẹ́ẹ̀.
Farabalẹ̀, ẹni bá ní ẹ̀rí mi yàtọ̀ fún ti ń sọ yìí, kó fún mi.
Kó mu wá lọ́nà àpọ́nlé.
Ègbà lọ́wọ́ ẹ̀, kó sì mú wá pẹ̀lú làákàyè.
Kó mú wá lọ́nà
Kó sì mú wá lọ́nà àpọ́nlé, mímà ni kó sì fi dá lóhùn.
Bẹ́ẹ̀ ni e.
Má kàn sọ̀rọ̀ lásán, ìmàlẹ̀ mi ń dáhùn yìí, ìwọ má kàn sàròyé lásán pé wọn nígbà náà ajá da, àjọ da, kí ló bá jẹ́ ọ̀dà ẹ̀ bá nàbí ṣe wípé ọ̀dà nù, ànábì kò wí bẹ́ẹ̀, Abu Hurairah lọ sọ.
Àbí ẹ̀kẹ́ rí wa.
Ọ̀gbọ́n.
Ẹ̀kẹ́ rí wa. Ẹ̀kẹ́ rí wa ló àfẹ́ ìlẹ́rìí.
Bó ṣe rí nù.
Arọ́bìá.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Bay'ul kalbi.
Káwa máa ṣòwò ajá títà.
Wa dhahaba Shafi'iyya.
Ká máa ṣòwò ajá wípé lágbájá yóò ajá ní ń tà, òun ní bísínẹ́sì ẹ̀ tí ń ṣe.
Ajá.
Ẹlẹ́ẹ̀kẹrin nù.
Dhahaba Shafi'iyya.
Àwọn jóná sáfì yìí.
Wal Hanabila.
Àwọn ànábìlà.
Wal Malikiyya.
Àtàwọn Maliki, Maliki ẹ̀ka tí mo sọnù. Mọ́ Maliki náà tó nù àti Maliki.
Dhahaba ila adami jawazi bay'il kalbi.
Wọ́n ní àwọn ọ̀gbà, wọ́n ní kò tọ́ kí wọ́n máa ta ajá, kí wọ́n máa ṣòwò títa Ajá.
ajá.
Àmẹ́ni ọba fẹ́ sin jáde lọ lè ra ajá. So, wọ́n náà tún gbọ́dọ̀ wọn.
Wọ́n láwọn fara mọ́.
Ká máa sin ajá, ká máa ta ajá. Ẹni ọba fẹ́ sin ajá, mo ní o ti rajà.
Yóò Yóò rà náà ni.
Bó ní o ti ra yọ̀ọ̀rà náà ni.
Wa dhahaba al-Hanafiyya.
Anabi wa wí pé sábà pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn táwọn wí nù.
Bẹ́ẹ̀.
Àwọn ní ẹgbọ́dọ̀ àyàn gbọ́dọ̀ sọ wájà àgbọ́dọ̀ ta gbàtà mẹ́ta wípé Abu Hanifa wa ni à ìgbà ẹni wọ́n má tajà kí wọ́n má sọ̀wọ́ ẹ̀, ẹ sì ní ká sin ajá ọ̀dà, ẹni tó fẹ́ sin ajá mo ní ó ti rà á. Abu Hanifa ní òun ọ̀tẹ̀lẹ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta lọ rẹ̀.
Wa dhahaba ila jawazi bay'ihi mutlaqan.
Abu Hanifa ní kéèyàn máa sòwò ajá kó máa tajà. Abu Hanifa ní lọ́dọ̀ tòun, òun sọ ọ́ dẹ̀ tọ́ mutlaqan nípọ̀nyẹn tí ò sí nǹkan kan tó takò.
Li'annahu malun muntafa'u
Torí pé owó tẹ́ ẹ bá gbà ń bẹ̀, owó téèyàn bí zambani ni, owó àǹfààní ni. Ṣé ọ gbọ́?
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́, inú èwo ni ká mú?
Èwo ni ká mú ẹ̀?
Èmi wá tẹ̀lé Máàlìkì lọ. Nígbà yẹn pé Máàlìkì ni ń bá bọ̀ látàárọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó ti ní a máa ṣòwò ajá, èmi náà tẹ̀lé Máàlìkì pé a ká má ṣe òwò Ajá.
Òwò ajá.
Àmọ́ àwọn tí ń ṣòwò rẹ̀ tí wọ́n ń ta, wọn ò ní wọn náà o. Kò sí nọ́mbẹ̀ o.
Ẹni tí bá tajọ́ ní wọn náà.
Àwọn làwọn wọn làwọn àwọn ọ̀fẹ́ ni, kì í jẹ́ pọ́n lọ́lọ́wọ́n ọ̀fẹ́ o.
Ọ̀kẹ́ àwọn ni wọ́n kọ́.
Àwọn làwọn alákòwò àwọn ọ̀fẹ́.
Àmọ́ ẹni tí bá ń tajá nísìnyí kò ní wọn náà. Tí bá ń ṣòwò ajá.
Òṣòwò tí bá ń ṣe òwò
Òwò ajá. Ẹni tí bá ń ṣòwò ajá ò ní wọn náà.
Kò ní wọn náà o.
Bàbá kò ní bàjẹ́ láyé.
Àmọ́ èmi àmọ́ èmi ò kún, èmi ò faramọ́ wò ajá. Ìdá ní máa ṣòwò ajá, máa ṣòwò góòdì.
Ó dàbá o. Masha Allah.
Ẹ níjọ́ wọn àwọn rárá wọn kì í bàbá ngóòdì, bàbá ngóòdì, bàbá ngóòdì.
Bí bàbá wa
Àbí owó màlúù, bàbá màlúù.
Bàbá màlúù.
Bí àwọn bàbá wa akéwùgbà góòdì.
Àgbà akéwùgbà góòdì.
Irú èyí tèmi fẹ́ nu.
Bí àfọ màlúù lè sàláàtì.
Akéwùgbà góòdì sì rè, ẹni tí ń wí pé akéwùgbà ẹlẹ́dẹ̀, akéwùgbà ẹlẹ́dẹ̀, tó bá dà kìyàmà yóò tún wí lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Wala tanabasu bil alqab. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ fi ó kọ tí èé ṣe ó kọ tí kì í ṣe tẹni náà. Ọgbọ́n.
Hayakumullah.
La tanabasu bil alqab.
Alqab.
Ẹ gbọ́dọ̀ pé ẹ má fi ẹnu gún èèyàn kẹ́ pé lóko tí èé ṣe tiẹ̀ tí ọ̀dà.
Ẹni yìí ó fẹ́ bú akéwùgbà góòdì, wá ń bú Ọlọ́run.
Wọ́n ń bú Ọlọ́run, ọwọ́ ní ó kéwú gbẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ tọ́lọ́run lóhun ọ̀fẹ́, tọ́lọ́run lóhun kọ̀. Èèyàn kéwú Ọlọ́run tó wá léèyàn kéwú tún gba ẹlẹ́dẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Ẹlẹ́dẹ̀. Tànábùsùnù.
Góòdì lọ́lọ́run sì válù.
Ó níye lérí.
Ó níye lérí. Èèyàn wá lóun kéwú gba tó níye lérí, wọ́n wá ní kéwú òwúlò mọ́, ẹlẹ́dẹ̀ ni wọ́n fi kéwú gbà. Ẹni ó wí bá ní yóò tún ẹjọ́ yẹn rò lọ́dọ̀ Ọlọ́run. Akéwúgba góòdì ti ní tí ó gbà nù hasanatu ń tọ̀ wájú Ọlọ́run, kọ́lá kò ní bọ́.
Hasanatu wo ló ní tẹ́lẹ̀? From frying pan to fire.
Ó Yẹ.
Akramakumullah. Ó sá fún kẹ̀kẹ́, ó wá lè kọlu tírélà.
Bàbá akéwúgba góòdì wọn, ó ti ní nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Dáadáa, bó ti ní ilẹ̀ tó pọ̀, bẹ́ẹ̀ ló ní ládá tó pọ̀ tí ó gbà.
Ẹ
Bó ti ní ilẹ̀ tó pọ̀ sẹ́, bẹ́ẹ̀ ló ní ládá tí ó gbà.
ìka kò ní Ó sì ní ládá tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run tààrà.
Lọ́tàrà.
Kóńtọ̀ òun náà máa retí.
Dáadáa.
Irú góòdì ni làwa wá ń fẹ́ wọ́n máa pè àwa náà ní akéwúgba Ó ti yẹ báwọn èyí ò da.
gold. Alhamdulillah.
Lèmi ò fi fara má kásìn àkáta.
Kàtà ajá.
Àmẹ́ni tí bá ń tà kò ní wọ́n ná.
Bàbá, ṣé ìdá ẹni tí bá ń ta ajá, tí ń ṣe bísínẹ́sì ajá, tó ní kọ́pìnì tí ń tajá, Kò ní náà tí ó wọ̀.
Bẹ́ẹ̀ni, kò ní wọná. Kò ní wọ́n ná. Bísínẹ́sì ẹlẹ́dẹ̀ la gbọ́dọ̀ sí, torí gbogbo tọ́lọ̀ ń bá ti harama fúnra rẹ̀, Bẹ́ẹ̀ rẹ̀ haram.
Haram.
Kullu ma harrama Allah wa bay'u haram.
Haramun.
Àmọ́ ajá, Ọlọ́run harama rẹ̀, la yuharrimu Allah, Ọlọ́run harama ajá.
Àgbọ̀yé bàbá.
Oh.
Ó bàbá, ó ṣe alcohol ní ìmọ̀ ntọ́ba nọ́ọ̀sù mi jí
Ẹni ọba lẹ́rìí tó jiná.
Ẹ ntọ́ba nọ́ọ̀sù mi jí dàn.
Yàtọ̀ fẹ́yìí tó kàn jáde, tó kàn béèbú, tó sì wọlé padà. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa jáde béèbú, ẹ káwọn ìyàwó yẹn sọ fún yín pé màálìm adúgbò wọn tá a fà yìí sọ yìí, èébú nìkan lẹ́bù ẹ̀rí pẹ̀ ńlá káyìí. Ó yẹ káwọn ìyàwó yẹn máa sọ yìí ń fún yín lé.
Wọ́n sọ fún wọn gbọ́ ni.
Ẹ̀ ń dójú táwọn fámìlì yìí.
Àwọn náà sọ fún wọn gbọ́ ni.